Ààrẹ tẹ́lẹ̀ nínú ẹgbẹ́ onímọ́tò lórílẹ̀‐èdè yìí, National Union Road Transport Workers, NURTW, ìyẹn Alhaji Najeem Yasin, ó mà ti fún ààrẹ ẹgbẹ́ onímọ́tò tẹ́lẹ̀, ìyẹn Alhaji Tajudeen Ìbíkúnlé Baruwa, ó ti fún un lésì àwọn ọ̀rọ̀ tó sọ ọ́ tí Alhaji Najimudeen Yasin tó sì jẹ́ kó di mọ̀ pé kí Baruwa yé máa tan rẹ̀ jẹ́ o, kì í ṣe òun ní ààrẹ ẹgbẹ́ onímọ́tò lórílẹ̀‐èdè yìí, àti pé ìdájọ́ ilé ẹjọ́ ìní àwọn ń dúró dè báyìí. Ẹ rántí wípé láìpẹ́ yìí ó ní ìjà bẹ̀rẹ̀ sí lórí ẹni tí yóò jẹ́ ààrẹ ẹgbẹ́ NURTW lórílẹ̀‐èdè yìí, èyí tí wọ́n ní alága ẹgbẹ́ onímọ́tò NURTW àná lẹ́kọ̀ọ́, Alhaji Musiliu Ayinde Akínsànyà, ẹni tó pè yẹn mọ̀ sí MC Olúọmọ ló fẹ́ bọ́ síbẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé Bàrúwá yarí o pé kò kan MC Olúọmọ, àti pé ìdájọ́ ilé ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ìyẹn National Industrial Court ó ti dáhùn láre wípé òun ni ojúlówó ààrẹ. Ṣá ò lẹ́yìn tí àwọn ààrẹ, igbákejì ààrẹ onímọ́tò láti ilẹ̀ Haúsá àti ilẹ̀ Ìgbò tó ṣàbẹ̀wò sí Bàrúwá lọ́sẹ̀ tó kọjá láì jẹ́ kó dimọ̀ pé àwọn ti bá a parí ìjà àti pé ẹ̀yìn làwọn wà, ìní àwọn ọmọlẹ́yìn Bàrúwá mà ti ń ṣàjọyọ̀ kiri wípé Bàrúwá ní ojúlówó ààrẹ báyìí, àti pé kí ẹnikẹ́ni má ṣe rí ẹni míì gẹ́gẹ́ bí ààrẹ mọ́. Ṣá ò nínú ìpàdé tó ṣe pẹ̀lú gbogbo àwọn alága ẹgbẹ́ onímọ́tò NURTW káàkiri ìpínlẹ̀ tó wà ní Nàìjíríà àti àwọn akọ̀wé, Alhaji Najimudeen Yasin ó jẹ́ kó di mọ̀ wípé òpùrọ́ ni Bàrúwà. Onílòótọ́ ní ilé ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ òṣìṣẹ́ ló dá a láre, ṣùgbọ́n tó láwọn ti pe ẹjọ́ kòtẹ́milọ́rùn tí ilé ẹjọ́ àwọn òṣìṣẹ́ tó dá láì sì jẹ́ kó di mọ̀ pé ìdájọ́ àwọn ò wúlò mọ́, nítorí pé ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tán pé ẹjọ́ sí ojú àwọn lọ, àti pé kí wọ́n dúró de àbájáde ìdájọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn. Alhaji Najimudeen Yasin tó jẹ́ alága ìgbìmọ̀ májòbàjẹ́, ìyẹn chairman board of trustees fún ẹgbẹ́ NURTW báyìí wá jẹ́ kó di mọ̀ pé Alhaji Aliyu Isa Ọ̀rẹ́ òun ni adelé ààrẹ ẹgbẹ́ NURTW báyìí, àti pé ẹnikẹ́ni kò gbọdọ̀ rí Bàrúwá gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ náà. Ní báyìí, ọ̀rọ̀ wàhálà lórí ẹni tí ó jẹ́ ààrẹ ẹgbẹ́ NURTW ó sì ń di fàákàjà báyìí o, tí ọ̀rọ̀ náà tí ó sì tí ì lójútùú, tó di pé Alhaji Najimudeen Yasin ó ti fún Bàrúwá lésì báyìí.